Kí ló tún fa ìrònú? Wo àìsàn ní kinní yìí o, ó máa fi ẹ́ sílẹ̀. Wo èmi àti bàbá rẹ à ń gbìyànjú lórí ẹ o, à ń gbìyànjú o. Ẹ́
Ẹni àìsàn ni.
Àìsàn ni.
Nǹkan tó ń dojú tì mí káàkiri àbà. Màámi lẹ pè láìsàn.
Àìsàn kúkú ni.
Màámi, ọ̀dọ̀ àwọn ẹbí ọkọ mi ni mo wà àgbà tó gbé mi ṣọlẹ̀.
Èmi.
Màámi, ọjọ́ ò lè ti ráyọ̀lá níbí. Kò kí wá mọ́. Màámi, ọ̀dọ̀ àbọ̀ mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ó máa fi ẹ́ lẹ̀.
Ó máa fi mí lẹ̀.
Àìsàn ni ó wà ní ó máa fi ẹ́ lẹ̀.
Màámi, èdè jókòó tètè èdè wòra ayé mi báyìí.
Èmi àti bàbá rẹ ò sinmi lórí ẹ̀.
Ìdójú tì mí, màámi, wọ́n kàn ṣe sí.
Ìyá ẹni ọlá, bóun ni ẹ kú sẹ́ o.
Owó ẹ pẹ̀lẹ́ máa wọlé o.
Ẹ ǹlẹ́, ẹ dákun, bàbá ẹni ọlá ńkọ́? Mo délé ń bá ń lé nísìn.
Wọ́n jáde.
Wọ́n jáde. Orúkú lélẹ̀ báyìí sìn, wọ́n sì ní kí n wá lónìí. Owó tílẹ̀ wọn ò tí ì san, ẹ̀kẹ́ mi tó gbé wá báyìí sìn. Ẹ́ orúkú lélẹ̀ yìí báyìí.
Kẹ́ máa wo àárọ̀ yìí náà ń sọ̀rọ̀ yín nípa ọ̀rọ̀ owó yín, wọ́n ń sọ̀rọ̀ yín láàárọ̀ yìí.
Ọ̀rọ̀ sọ wọn ara ń kalẹ̀ sí mi ni.
Rárá, wọn ò rán mi kalẹ̀ o.
Ẹ́ kí ló ṣe? Wọ́n lọ, kí ló mú báyìí?
Ẹniọlá,
Ṣé gírí ni?
Ẹniọlá, ẹ gbà mí o, ẹ gbà mí.
Ìwọ lọ. Gídádò tó ti dé.
Ó ti kú? Ṣé ó ti kú ni?
Kò tí ì kú, kò kú, ó ṣubú ni.
Kò kú. Wárápá kọ́ ló gbé o.
Bí àgìrì tí ẹ ní.
Bí gìrì àbí wárápá. Bó ṣe lè wù kó rí, bó ti wà yìí, bí n bá sọ tó máa jẹ́ kára rẹ̀ yá, tí ó fi kú, tí ó fi jáde láyé bí ó ti mọ̀ ṣe.
Bá a sọ.
Ẹnu rẹ̀ ló fi kó bára rẹ̀. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń dá sí.
Ṣe ń gbọ́.
Bẹ́ẹ̀ni èèyàn bá ti mú jù, èèyàn máa ń kó bára rẹ̀ ni. Ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí abẹ òun lòun. Tẹ́ ẹ bá wá fẹ́ kára rẹ̀ ò yá. Ṣé sọ?
Ẹ sọ.
Òun tí mo fẹ́ ṣe. Ọ̀rẹ́ mi.
Ọ̀yá ọ̀yá, sọ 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 sọ.
Kọ́ lọ wá ewé àbámọ́dá, ewé àgbà, ìyá àgbà, ìyá ẹ̀rìn.
Àbámọ̀dá. Àgbà. Ìyá ẹ̀ náà ni.
Ẹ wá tọ ìtọ̀ àárọ̀, ewé àbámọ́dá àti ewé àgbà. Ẹ lọ méjèèjì papọ̀ kẹ́ ẹ pò mọ́nú ìtọ̀ kẹ́ ẹ wá gbé fún un. Bára rẹ̀ ò bá yá, bára rẹ̀ ò bá yá, kẹ́ ẹ sọ pé wèrè ni.
O ṣé, mo dúpẹ́ o.
Ẹ wo, ẹ ràn mí lọ́wọ́, sọ̀rọ̀ wèrè yìí lẹ́ ń kà kú. Ìbàjẹ́ olóògùn ni òwò ara ẹ̀ sàn. Ẹ ràn mí lọ́wọ́.
Ọ̀rọ̀ wo? Wẹ́ ẹ ọ̀dọ̀ Gídádò, Gídádò, má bínú, má bínú, má bínú, má bínú, má bínú, Gídádò, má bínú, dákun, dákun, dákun.
Àbájẹ́ àbórí orí yín dàrú, ayé yín. Ta ni wèrè orí?
Ẹ wọ́n kọ́, àní wọ́n kọ́, Gídádò, má bínú, má bínú sẹ́, wọ́n kọ́. Ìyá wọn lẹ́nu ọmọ yín o, wọ́n lẹ́nu ọmọ yín náà ẹ̀tún lẹ́nu.
Kò ní í dáa fáwọn tó ń yan. Jamiu, wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ òkú ọ̀run rán mi sí ọ. Wọ́n á gbọ́sẹ́ tán jẹ́.
Ẹni sùúrù. Ẹ̀yẹ ẹni ọlá, ẹnu fẹ́ kó bá yín, ọmọ yín ẹnu ló kó bá. Ẹ wo bẹ́sẹ̀ ń wo, ìbá ti dòkú báyìí. N tó sọ pé kí n lò jọ́ pé mo jẹ poison ló ní kí n lò mọ́jèlé ni mo lò ní fi kú báyìí. Nítorí kẹ́ ẹ lòun ẹ lọ já o àti tọ̀ kẹ́ ẹ sì gbó papọ̀ lẹ́ẹ̀kẹ́ kẹ́ gbé fún báyìí. Tẹ́ bá nífẹ̀ẹ́ ọmọ yín lò. Ṣé gbọ́?
Ewé méjèèjì tó wí ń bẹ láyìíká wa.
Ọ wà níbí, ẹ lọ já wa, ẹ lọ já kí n tó dé ọgbẹ́ni tó dé ìyá bàbá lẹ̀kùn ti dé.
Asọ̀rọ̀ ṣẹ́ tí kì í sọ̀rọ̀ dànù. Ìránṣẹ́.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak. This we bust your